Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tí mo kà ní pé it's strange, mi mọ Yorùbá strange yẹn, but it's facts about life. Ìrírí ayé ni. Ó funny to me, so mo á ní kí n share pẹ̀lú wa. Wọ́n ní àwọn tó ń ṣe agbẹjọ́rò, lọ́ọ̀yà, wọ́n máa máa wá kí àwọn èèyàn kí wọ́n need help wọn. Kí èèyàn tó dẹ̀ lè need help lawyer, maybe you seeking something or somebody is after you. Bóyá èèyàn ṣe nǹkan àṣemáṣe, ó fẹ́ kí lọ́ọ̀yà defend ẹ̀, àbí àwọn èèyàn ṣe àṣemáṣe sí ẹ̀, àwọn náà fẹ́ kí lọ́ọ̀yà defend àwọn, or bóyá wọ́n fẹ́ prosecute ẹ̀, ó dẹ̀ fẹ́ kí lọ́ọ̀yà defend ẹ̀. So it's fact of life. Lawyer will be praying for clients tó máa lè defend in court of law. Doctors ńkọ́? Ah, tí ara wa bá yá, a kì í lè lọ rí doctor, but ara wa ò bá yá, a máa lọ rí doctor. So doctors, they will wish for people to be sick, not pé wọ́n pray, but tí èèyàn ò bá sick láti gbé nǹkan tó ń ṣe lọ sọ́dọ̀ wọn, wọ́n máa ní lè rí owó nídìí iṣẹ́ tó ń ṣe yẹn. So kí ni iṣẹ́ tó ń ṣe tó já sí? Pàbó ló máa já sí ńgbà míì. So it's fact of life. Doctors, wọ́n máa fẹ́ kí àwọn èèyàn tí wọ́n sick kí wọ́n máa wá sọ́dọ̀ àwọn, káwọn lè máa treat wọn, kó lè gbowó lọ́wọ́ wọn. Ọlọ́pàá ńkọ́? Ọlọ́pàá, they will look out for you when you doing wrong. So target wọn ni pé a máa ń rí wọn ní Amẹ́ríkà tá a wà yìí, wọ́n lè park sẹ́gbẹ̀ẹ́ títì kó lọ hide, wàá kàn sáré zzzz kọjá, wọ́n á gbá tẹ̀lé ẹ. They are looking for you. Not that wọ́n pray pé kò ṣàṣemáṣe, but iṣẹ́ wọn nìyẹn. And nǹkan tí nǹkan tẹ̀ tí wàá sọ fún mi ni pé wọ́n ní target tó máa ń fún wọn, bóyá every week o, bóyá every month, I don't know, but ó ní target tó máa reach. So ìgbà míì náà, èèyàn tẹ̀lé má ṣe nǹkan, bóyá minimal ẹ̀ṣẹ̀, they will give you ticket because wọ́n fẹ́ reach target yẹn. Another fact of life ni landlord tá rent ilé lọ́wọ́ ẹ̀. Ṣé tá bá rent ilé lọ́wọ́ landlord ńsìn, ṣé wọ́n máa gbàdúrà ká kọ́lé tiwa? I don't really know, because they want us to live in their house, ká lè máa pay rent fún wọn. So that's another fact of life. Mi ì rí landlord tí ó pe àwọn tenant ẹ̀ rí pé ah, ó lè ti ṣẹlẹ̀ rí o, but mi ì gbọ́ pé ah, bàbá lágbájá, ìyá lágbájá, ìgbà ó lè máa lọ kọ́lé tí tẹ máa kúrò níbí. Àdúrà tó máa gbà ní pé kẹ́ lè máa gbé bẹ̀, kẹ́ lè máa san rent fún wọn. Another fact of life ni dentist, ẹni tá ló ń ṣe eyín lọ́wọ́ ẹ̀. Kì í ṣe pé wọ́n pray pé kéyìn wá rot náà, but tá a bá lọ ṣe eyín wa, báwo la náà ṣe fẹ́ make ends meet? Báwo lọ ṣe fẹ́ lówó lọ́wọ́? So dentist will be open pé àwọn èèyàn máa máa wá sọ́dọ̀ wọn láti ṣe eyín. Ìgbà míì pàápàá, tá a bá lọ ṣe eyín lọ́dọ̀ wọn, àmọ́ nǹkan tí ó ń ṣe eyín wa, nǹkan tó bá sọ fún wa pé ó ń ṣe eyín wa náà ni a máa accept, because a ní fẹ́ kí ó tún go further láti damage. So dentists will be open for clients láti gbé ẹnu wọn wá, láti diagnose wa pé kí ló ń ṣe wá. Another fact of life ni mechanic. Tí mọ́tò wa bá da, tó bá ń run well, a máa kí n lọ sọ́dọ̀ mechanic until the car shows check engine gbà mí, or kí a máa lọ lójú títì, bóyá táyà wa ó gbé ṣòó, or after 5 years, bí bó ṣe máa ń sọ, tí èèyàn bá ti lo mọ́tò bíi 5 years nílùú, kì í ṣe bíi Naija o, torí títì wa ò dáa, but America, wọ́n believe pé tó bá lo mọ́tò after 5 years, o ní láti máa ṣe tune up, o ní láti máa check oil, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Even àtẹ̀ ṣó ẹ̀ nínú mọ́tò tí wọ́n ń ṣe nísìn, things like that. O lè máa lọ lójú títì nsìn kí òkúta kó kàn gba windshield ẹ kó sán, o ní láti gbé lọ síbi tó ti máa ṣe. So fact of life nìyẹn. Mechanic, wọ́n máa hope pé kí wọ́n rí client kó wá tún mọ́tò wọn ṣe. Ah, the last one ni àwọn tó ń ta pósí. Mo rántí great uncle mi ní ìlú tí mo ti wá, Ṣàgámù. He will pray in the morning pé kó lè wá ra pósí lọ́wọ́ òun, but tí wọ́n bá really wò ó, àwọn tí ó ń pray pé kó wá ra pósí lọ́wọ́, téèyàn ò bá máa kú, wọn mà ní ra pósí. Ìgbà mìíràn tẹ̀ máa sọ kó má wá ra pósí láti ìlú yìí o, ìlú tóun wà, Ṣàgámù, but àwọn ìlú míì kó wá máa ra pósí. Not that he's wishing for anybody to die, but he's wishing to sell coffin. So ó máa pray pé kí wọ́n wá ra pósí lọ́wọ́ òun. The only person tí wọ́n sọ nínú nǹkan tí mo kà tó lè wish pé ká ní owó lọ́wọ́ ní olè. Olè will wish wealth on you because wọ́n wá nǹkan tó fẹ́ jí. Olè kò ní lọ sí ilé ẹni tó ní nǹkan rárá tí ì ṣe pé ó wúlò fún ọ láti jí. Ó lè jẹ́ minimal tó jẹ́ pé kò jọ wá lójú, bọ́ tó jọ wọ́n lójú. So olè nìkan ló lè wish pé ká ní owó lọ́wọ́ kó wá jí owó yẹn, or ká gbé mọ́tò síta kó wá gbé mọ́tò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So mo kàn rẹ́rìn ni mo wá sọ pé kí n fi sọ̀rọ̀. Ọlọ́run má mú gbogbo wa. Fact of life ni, because ẹni tó ń ránṣọ náà, o lè sọ pé torí pé o wish pé káṣọ wọn má bàjẹ́ àbí kó má ya, kó wish pé kó má wàá ránṣọ lọ́wọ́ ẹ̀. O máa wish pé kó wá ránṣọ lọ́wọ́ ẹ̀. Even ẹlòmíì pàápàá, ó lè ní aṣọ 40, you still wish for them to come and buy clothes from you, kó wá sew clothes from me, because livelihood ẹ nìyẹn, kò tí wọn náà fi ń tọ́jú ara ẹ̀ nìyẹn, tó fi ń tọ́jú àwọn family ẹ̀. So ó kàn fọ́ ní ìsinmi, mo wá ní kí n share. Ọlọ́run má mú gbogbo wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.